Bó bá ṣe jẹ́.
Ìjọba ilẹ̀ Amẹ́ríkà lábẹ́ àbójútó ẹni tó jẹ́ akọ̀wé fún ọ̀rọ̀ òṣèlú Allison Hooker ti rọ ìjọba àpapọ̀ láti rí i dájú pé wọ́n dáàbò bo àwọn Kìrìsìtẹ́nì tó wà ní Nàìjíríà kí wọ́n lè máa ṣe ẹ̀sìn wọn láì fòyà. Obìnrin ọmọ ilẹ̀ Amẹ́ríkà ọ̀hún ló pàrọwà yìí nígbà tó ń kópa nínú ìpàdé kan tó wáyé nílùú Àbújá lọ́fíìsì olùdámọ̀ràn fún Ààrẹ Tinubu lórí ọ̀rọ̀ ààbò Nuhu Ribadu. Ìpàdé ọ̀hún ló wáyé lẹ́yìn ọjọ́ díẹ̀ táwọn agbébọn kan lọ́ọ́ ṣọṣẹ́ lágbègbè Kurmin Wali ní ìjọba ìbílẹ̀ Kajuru ní ìpínlẹ̀ Kaduna lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 18 oṣù kínní ọdún 2026 yìí. Hooker ní gbogbo ìgbà ní ìjọba ilẹ̀ Amẹ́ríkà ṣetán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ogun Nàìjíríà láti lè gbé irú ìgbésẹ̀ tí wọ́n gbé papọ̀ ní ìpínlẹ̀ Sokoto lọ́jọ́ 25 oṣù kejìlá ọdún tó kọjá kí wọ́n lè jọ jùmọ̀ fòpin sí ọṣẹ́ burúkú táwọn afẹ̀míṣòfò ń ṣe pẹ̀lú àṣẹ láti ọ̀dọ̀ Ààrẹ Donald Trump. Ó kan sáárá sí àwọn aláṣẹ Nàìjíríà fún ètò ìgbanisíṣẹ́ ọlọ́pàá tó ń lọ lọ́wọ́ nítorí ó ní ó di dandan kí ètò ààbò túbọ̀ lágbára sí i ní Nàìjíríà tí àwọn mẹ̀kúnnù yóò sì lè sun àsùnwọra nígbà táwọn agbófinró bíi 20,000 náà bá bẹ̀rẹ̀ iṣẹ́. Hooker ní iṣẹ́ takuntakun ní ìjọba Nàìjíríà ṣe pẹ̀lú ẹjọ́ tí wọ́n ń bá àwọn afurasí mẹ́sàn-án tí wọ́n lọ́wọ́ nínú bí wọ́n ṣe pa àwọn èèyàn nípakúpa ní ìpínlẹ̀ Benue nínú oṣù kẹfà ọdún tó kọjá àti báwọn ẹ̀ṣọ́ aláàbò tún ṣe fi páńpẹ́ òfin gbé àwọn afurasí agbébọn 39 tí wọ́n sá kúrò ní ìpínlẹ̀ Sokoto lẹ́yìn ìkọlù tí ẹ̀ka tó ń jagun lórílẹ̀-èdè Amẹ́ríkà ṣe lọ́jọ́ 25 oṣù kejìlá ọdún 2025. Akọ̀wé ilẹ̀ Amẹ́ríkà yìí ní ìgbésẹ̀ tí ìjọba gbé lórí bí wọ́n ṣe ṣètò ìtúsílẹ̀ àwọn olùjọ́sìn 38 tí wọ́n jí kó ní ìpínlẹ̀ Kwara àti àwọn bíi 300 akẹ́kọ̀ọ́ Màríà Mímọ́ Holy Mary tó wà ní ìpínlẹ̀ Niger tí wọ́n lọ́ọ́ jí kó nínú ọgbà iléèwé wọn lọ́dún tó kọjá wú àwọn lórí jọjọ. Ó ní àbájáde gbogbo àṣeyọrí wọ̀nyí kò ṣẹ̀yìn àjọṣepọ̀ tó dán mọ́rán tó wà láàrin Amẹ́ríkà àti ìjọba Nàìjíríà.
Òṣùpá Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́. Aláròye lẹ̀ tí máa mọ̀ bó bá ṣe jẹ́.